Ẹ ǹlẹ́, ṣàlàáfíà lẹ wà? Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun lọ́kùnrin àtobìnrin gbogbo yín, mo kí o, ẹ ṣeun o.
Màmá, ẹ wò, ṣé ẹ ti dúpẹ́ tó ni? À ń lọ bí iṣẹ́, ẹ̀ ń dá wa dúró, kí lè fẹ́ sọ?
Ah, mo mà ní dúpẹ́ oore ní oore tọjọ́ ìbí. Sẹ́wọ̀n pé mo sọ fún yín lẹ́yìn ọjọ́ ìbí pé ẹ̀ á nípàdé? Mo wá wò ó pé ọ̀dà o, ìpàdé tá a ní, kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ oore nígbà ojú gbogbo yín ti pé báyìí. Ẹ ṣeun, mo dúpẹ́ o, òṣùbà yín rèé, gbogbo yín ẹ gbà, ẹ ṣeun.
Màmá, a ní ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, à ń lọ bí iṣẹ́. Ẹ kàn ń rojú ẹ̀rọ, ẹ ti dúpẹ́, ẹ ti dúpẹ́, ẹ ti dúpẹ́, ẹ mélòó lẹ fẹ́ dúpẹ́? Kí ló dé?
Nínú gbogbo nǹkan tá a ṣe lánàá, kò sí òṣùbà níbẹ̀. Bọ́lá tó tún wá rí òṣùbà tó tún sọ pé a ṣe.
Ọmọ Yíbò, ọmọ Yíbò, ọ̀dà àwọn bínú gbogbo yín, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n sẹ́ẹ̀rì tí mo ṣe ẹ̀sìn torí ẹ̀ pè yín gan kò le ẹyin náà ni pé mo ní sọ fún gbogbo yín ni pé ẹyin látòṣù tí ń bọ̀ lọ, mo fẹ́ fowó kówó lé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìyá landlord. Ìyá Sádíkù, nǹkan tẹ́ ẹ sọ mi ò gbọ́ dáadáa, bóyá Rọ́pò wá gbọ́, èmi ò mọ̀.
Wọ́n ti gé tì mí lọ.
Ẹ bá wa tún.
Gbogbo ìtàn sọ yẹn, ó gba bí wọlé, ó gba bí jáde.
Ẹ ṣe ẹ rí.
Ó ń ṣe tèmi.
Ṣé rí ìyá Sẹ́ndíkù àbí ìyá Sẹ́díkù, ìtọ́ bá wọn yín kẹ́ pìkì nínú méjèèjì. Mo mọ̀ pé ìyá Sẹ́ndíkù ẹ ní problem, but kò sí nǹkan tó kàn mí. Mo mọ̀ pé àwọn tó kù wọ́n ti agree láti fowó kún.
Ara ẹni ò yá.
Are you alright?
Má bínú. Ṣé rí èmi, ẹ mọ̀ pé mo ṣe payment tí wọ́n yí ẹ̀ ni, ó dẹ̀ ṣe máa pẹ́ kó tó lapse, so kò affect èmi, àbí rule yẹn ò affect èmi, àbí?
Ohun tí mò ń sọ ni pé àtẹni owó rẹ̀ máa tán lọ́dún tí ń bọ̀, àtẹni owó rẹ̀ máa tán lọ́dún 2 sísìn. Ohun tí mò ń sọ ni pé látòṣù tí ń bọ̀ lọ, owó ilé mi ti lé sí i. Ire o.
Please, ma, if I may ask, where did you get this law from? Is it from 1999 Constitution? Who even gave you the audacity to come and increase house rent without notice?
Na that audacity gangan.
Kò sí notice. Níbo ló ti ń ṣerú ẹ̀?
Alákọ̀wé, sórí gbogbo ohun tó wí, èmi ò gbọ́ kankan o. Wọ́n lẹ́ni ó bá ṣèbùn lé àná náà ni ó túmọ̀ rẹ̀.
Maybe you try and get an interpreter.
Ẹ wo, ìjọ wo la ṣe sanwó ilé kan, ẹ tún tún fẹ́ fowó kún owó ilé mi? Ẹ wo, èmi ò ráyè gbogbo ràkàtì àyò. Ó dà pé ó bá yín lára mọ́ àbí? Ẹ̀hẹ́n, lọ́dọ̀ tèmi, tẹ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ kó gba bí ìwọlé, kó dẹ̀ jókòó sínú ọpọlọ yín. Èmi ò ní wọ́n kọ́bọ̀ báyìí tí mo lè fi kún wọlé o.
Ìyá Sadiq.
Ẹ̀hẹ́n, èmi ò sọ ju yẹn lọ.
Ìyá Sídìkì.
Jẹ́ n bi ọ́ léèrè wípé òfin wo ni mo fi kọ́lé mi? Ìjọba wo mo pè ńgbà mo fẹ́ kọ́lé?
Ìyẹn ò kàn wá o.
Sórí ilé tó ń wò yìí, ilé tó ń wò yìí, èmi àtọkọ mi la jọ kọ́.
Ẹ tẹ̀sán kóṣù 3, ẹ sọ kóṣù 6 pé sígbà tá a wà yìí o.
Ẹ ń wò mí ràn ni, ẹ̀yin ará ilé, ẹ ń wò mí ràn ni.
Ẹ wò ó, sẹ́ẹ̀rí, n ò fẹ́ wàhálà o, n ò fẹ́ wàhálà o, kó má bàa dẹ̀ di wàhálà mo fi sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ n sọ fún yín, mo ti fi owó kówó lé, ìjọba kan kò bá ń kọ́lé yìí o. Ọkọ mi òun ló kọ́ ilé yìí, èmi báyìí fúnra ara mi mo forí mi ru pọnpọ́n.
Ẹ wò, ẹ jẹ́ kí mi sọ ọ̀kan tèmi o. Ní tèmi o, mi ò ní owó kan san o. Ẹ̀hẹ́n. Ní tèmi o, mi ò lówó kan san o. Ẹ kàn sọ̀rọ̀ lálẹ́ ni o. Láàárọ̀ kùtùkùtù tí mo sì ń wówó oúnjẹ lọ. Ẹ wò, ṣebí yóò tó pay your own. Mi o, Rọ́pò, I no pay anything. My dear, à ń lọ ibiṣẹ́. Gbogbo bá yẹ kí nǹkan tí mo mọ̀ tí màmá ẹ̀ fẹ́ sọ ní mi ò ní ṣòkò dúró náà.
Èmi ti sanwó ọdún.
I no pay anything.
Sister, big sis, sister mi, kí ni ẹ rò?
Yeah. Ṣé gbogbo nǹkan tó wà nílẹ̀ kò tó rò ni? Aren't you aware of everything going on in the compound?
Yeah, I understand, sister mi, kò tí tó pé kẹ́ máa ronú now. Your health matters na. Ẹ mọ̀ pé ronú ò dáa, kéèyàn máa ronú kò dáa now.
Where do you want me to start from? You are aware of everything going on in the compound.
Iya Sadiku had a meeting with every tenant. She said everybody should quit the house. So why won't I think? Ibo ni mo fẹ́ lọ? Where do I get money from? Kí n tó struggle. You know everything now. I don't expect you to ask me such questions again.
I understand, sister, but ìrònú ò dáa fún yín now. Ìrònú ò dáa fún yín. Please, we'll find solution náà ni.
See, at this stage, I will find a way out. And you also speak to your boyfriend.
Boyfriend?
Yes.
I don't have a boyfriend though. Where you hearing all those from? I don't have any boyfriend now.
Oh.
Me, boyfriend.
You thought I'm not aware?
Aware about what?
About what? Oh, gbogbo àwọn boys tẹ́ jọ ń wọnú toilet, gbogbo sound oríṣiríṣi, gbogbo moves oríṣiríṣi tó ń make, gbogbo àwọn ideas tó ń lò fún mi yẹn. Ṣó fi pé mi ìṣọ̀dọ́ rí ni?
Sister, na rumor be that one now.
What is rumor? Don't tell me it is rumor. It is what? Ṣó fi pé mi mọ̀ pé wọ́n ni Ìyá Sadiku ń bá wí látijọ́ yìí? You know my own advice to you. Hmm? Speak to them. Tell them to assist you so you at least get somewhere to stay. Nígbà tí ẹ fẹ́ gbalé, ṣó ti gbọ́? Continue with your nonsense.
Sister, you know what?
Excuse me.
No now, sister. Ah, ọlọ́fà o.
Inna lillahi.
Babe, what is wrong with you? Why are you doing this to yourself?
Wallahi masoyiya, you will not understand. Wallahi ba za ki gane. Ya za ce wai in bar gida ɗin ga? Why would they say I should just leave the house like that?
Why can't you leave? She said you should leave her house. Is it that hard?
What if it is her house? House rent ɗina bai kare ba. My money is still there.
It is not about the money. Why can't you leave her house? It's her house now. Why can't you leave? Or do you have something you want to tell me that you're hiding? No, is it because of that girl that's why you don't want to leave?
No,
Why is it that hard for you to leave her house when she wants you to leave? Because of that girl, that's why you don't want to leave.
Which girl again?
Okay. I already told you.
But I'm not.
Anyways, the only thing that I can do for you now is for you to pack and come to my side. And you know, when you secure another place, you can go from there. You know, and you can go from work from my place actually.
Wannan ɗin ne ma ya wuce ni. Wallahi. Like, how do you expect me to pack to your house?
Am I a baby? I'm not a baby now.
Ba maganan baby ba ne wallahi. Plan ɗin ne shine matsala. That's the problem. There's no plan. But my house rent has not expired.
Since you do not have another plan, whatever you want to do, just
Zuwa mana masoyiya.
What do you want to do? That's the only way I can help you.
Idea ɗin ne shine. I've been thinking, amma it's not coming.
What do you want to do?
I don't know.
See, that's the only thing I can do for you. My place is very comfortable. You can go from work, and when you already secure a new place, then you can leave. Is it that hard?
Comfort, I understand it, but then it's not easy to just pack and come.
It's not easy.
It's not easy, wallahi.
So what do you want to do?
I don't.
That's the only option that is available. With time, you'll be able to secure another place.
No.
See, that's all I have to tell you, okay? Whatever you want to do,
Wai za ki wuce ne? Haba mana Shake. Ki taho mana. Inna lillahi. Wai ya za a ce wai namiji kamar ni fa, I should pack my bags and go to her. Wallahi bai kamata ba. Wallahi bai kamata ba. Kai, inna lillahi, inna lillahi.
Hello? Hello, báwo ni, ṣé o wà pa? Ah, ìwọ bọ̀bọ́, kí ló dé tó fi ń ṣe báyìí fún mi now? Kí ló dé tó fi ń ṣe báyìí fún mi? Ah, ó sọ fún mi pé o máa wá níjẹta, mi ò rí ẹ. Mo dáná, mo ṣe gbogbo ẹ̀ lẹ̀ fún ẹ, mi ò rí ẹ. Kí ni o ti ń fi ìyà jẹ mí jù? O ti ń fi ìyà kíní jẹ mí jù. Kí ló dé? Ẹ, ah. Ah. Kò sí nǹkan tó fẹ́ sọ tí mo fẹ́ gbọ́, kò sí nǹkan tó máa bá mi sọ tí màá gbọ́. A ní kó wá now. Ah, ó ti fẹ́ lé mi síta o. Ṣó dẹ̀ mọ̀ pé àwọn dókítà máa ń sọ wípé bí èèyàn bá ṣe ń ṣe kinní yẹn sí, òun lèèyàn ṣe máa máa fresh tó máa máa young sí. Kò dẹ̀ sí age téèyàn ò lè máa ṣe kinní yìí o. Kódà gan, àwọn mummy àti daddy gan, ó mọ̀, mummy mi wọ́n ti wọ bóyá bí 60 something years, wọ́n sì jọ ń wọlé tira wọn náà. Ah.
Ṣé wàá wálé ni àbí báwo? Ah, hey. Ó dáa o, kò sí wàhálà, o ti fẹ́ lé mi síta nìyẹn o. Ah, o ti fẹ́ tì mí síta o. Ah, kí ni kí n wá sọ? Kí n sá expect pé o máa wá lónìí. Ah, o ti ń fìyà jẹ mí o, o ti ń fìyà jẹ mí. Ah, wò ó, tí mi ò bá ti rí ẹ ní alẹ́ yìí, anything tí n bá ṣe, mo ṣe nìyẹn o. Gbogbo nǹkan tí mo bá ti ṣe, mo ti ṣe náà nìyẹn. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi. Ó dẹ̀ jọ̀ọ́ náà, yọjú sí mi. Alright, mama expect ṣá later.
Daddy! Yeah, yeah.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
No problem, ẹ gbọ́n dán.
Ah, kí ló dé, owó ẹ sáré bù mí sọ? Ah, ẹ gbà mí lọ́wọ́ ọmọkùnrin.
Oh, máa lè manage láti mú nǹkan mọ́ra, gbogbo nǹkan ló máa ń kẹ́ lára kọ́kọ́kọ́ kọ́kọ́kọ́. Mo wà ń bí báyìí fún ẹ. I'm available. See, wo bí, just try am once.
Sẹ́nu sọ́hùn jáde, tí bá tiẹ̀ máa jẹ̀gbín, máa jẹ tó ní ẹyin, kò ṣe bí irú wọ̀ yìí. Bó ṣe rí rádaràda.
Ah, tó bá dẹ̀ débẹ̀ lẹ́ẹ̀kan,
Ọ̀gbẹ́ni, shut up jàre, kó kúrò fún mi.
Yìí, owó ọmọ yìí. Ah, ọmọ yìí ló máa pa mí, ó máa finish mi nínú ilé yìí. Bó ṣe ń yí kiri. Wo bí, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Wo mi bí mo ṣe wà yìí, mo free, mo dẹ̀ wà available fún ẹ. Ó dáhùn. Wo bí, jẹ́ kí n promise ẹ. Wo bí, aago mi, yes, aago mi ló máa carry gbogbo chicken, fowl, adìyẹ tó wà nínú compound yìí ló máa dé gbẹ̀yìn, máa fún ẹ báyìí, ta, ta, idiot, olórí burúkú. Mo ti bọ̀ ọ́.
Àbí tí mi ò gbọ́ dáadáa ni? Ah, ìbálòpọ̀ láàárín ọkùnrin àti obìnrin ó dáa gan-an. Ah, ó dáa o. Àbí ṣé ìṣe pé àìṣe kínní déédéé ló jẹ́ kí n máa, kó má yẹ pé àìṣe kínní déédéé ló jẹ́ máa kanra máwọn tenant mi o. Kò lè jóun. Ah, Màmá Sádíkù, Màmá Sádíkù, ah, àmọ́ látìgbà bàbá Sádíkù ti lọ, ṣé ò ṣe kínní náà? Báwo ni ṣe lè ṣe?
Alákọ̀wé, adúmáadán, òrékelẹ́wà obìnrin, ẹlẹ́yinjú ẹgẹ́, ọlọ́mọge tí ọkàn mi yàn. Ṣé o mọ̀ pé tó bá jẹ́ ìwọ ló fi irun nu Jésù lẹ́sẹ̀ lọ́jọ́sí, ọmọ náà gan kì bá wá nǹkan ṣe. Ìtàn Báíbù yẹn ìbá dẹ̀ yàtọ̀. Ó wú mi lórí. Ó wù mí pé ká jọ máa lò fẹ́. Torí nǹkan méjì péré ló sì wọ̀ mí lójú rí. Ìwọ ni nǹkan àkọ́kọ́ ọ̀hún. Alákọ̀wé. Jẹ́ ká jọ máa wà, ká jọ máa lò fẹ́.
Wàhálà ilé ìyá Sádíkù ni mò ń sá fún. Ìwọ náà mọ gbogbo wàhálà tó wà níbẹ̀.
Tó bá jẹ́ tìyẹn, a lè kó kúrò ká lè lọ síbòmíràn. Alákọ̀wé, ó sọ̀rọ̀ ni. Alákọ̀wé, ó sọ̀rọ̀ ni.
Sister mi. Àǹtí mi. Àǹtí mi. Kí ló ṣẹlẹ̀?
I'm okay, I'm okay.
Talk to me. Kí ló ṣẹlẹ̀? What happened?
I'm alright.
Talk to me. Kí ló ṣẹlẹ̀?
I'm alright, I'm alright.
Are you sure?
Yes, I'm very sure.
Anyway, Mommy has been calling. I didn't pick it though. So you can call her back. Ṣé sure pé ẹ wà okay ṣá?
Yes.
Ẹ wà okay.
I'll call her back.
Ah, okay.
Thank you.
No problem.
Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Kí ló ṣẹlẹ̀? Ṣé mò ń fall in love? Ah, dáràn. Kí ló ṣe mí? Ṣé mò ń fall in love ni?
Èmi ní géètì má lásìkò táwa ẹ̀ bò ó ní so wàá pa ọmọ ẹlẹ́lẹ̀ ń bò ló ń lọ. Bó ti fara balẹ̀, kí ni sí ọ? Bó o ti mọ́ mi lójú, orí mi sì ń wú. Wàá jẹ́ ń bá ẹ sọ òdodo ọ̀rọ̀ nínú ilé yìí, lẹ́yìn Ọlọ́run èmi ló kù sórí Ìyá Sádíkù. Temporary ni, kì í pẹ́ lọ. Wo, tó o bá ṣe tèmi, inú ilé ló darúgbó sí, ó dàgbà tó dògbò. Èmi ni ó àbúrò mi obìnrin sí sórí gbogbo inú ilé ìpátá ń bẹ ní ìkáwọ́. Tó o bá ṣe tèmi, arábìnrin, kí ni ó ní sanwó ilé?
Ẹ wà òkè.
Bó o ti ní mi ò wá àlẹ́ mi gan mọ̀ pé mi ò gbádùn, orí mi sì ń wú. Àní sórí jẹ́ mọ́ ọ gbé búrẹ́dì sínú oven rẹ̀ kí n mọ́ gbé jáde.
Ẹ gbálẹ̀ tó tún ṣe búrẹ́dì náà, ẹ gbálẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé kò yé ọ ni? Yé yé yé, àní kí n mọ́ kó búrẹ́dì sínú oven, kí n mọ́ gbé nǹkan wọlé, kí n mọ́ fi straw fa nǹkan jáde nínú ìgò rẹ̀.
Ẹ fẹ́ tẹ́.
Jẹ́ ń tẹ́ sórí, jẹ́ nǹkan kò tí n bá fọwọ́ kan iṣẹ́ tí kí n kàn fọwọ́ kan wò, jẹ́ n gbá ọmú báyìí. Yé yé, Jésù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mi ì ríran mọ́ o.
Please, let that one.
Come here, I'm talking to you. Come here.
Ṣé ilẹ̀ ti ṣú ni?
Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀ ti ṣú.
Sister, please forget about that.
What happened? Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀ ti ṣú.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Díà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀ ti ṣú.
Aunty, kò lè work rárá at all.
What do you mean kò lè work? Mo ní kó fọmọkùnrin yìí sílẹ̀. Ìgbà tó harass ẹ lọ́nà, kí ló dé tó ṣe padà wọnú ilé? Kí ló dé tó ṣe ń drag entrance ẹ pẹ̀lú ẹ̀?
Sister.
Díà, mi ò like ẹ o. I don't like it. Ó mọ̀ pé kò sówó lọ́wọ́ mi báyìí. Ó dẹ̀ yí ẹ dáadáa. Ìgbà tó bá dá wàhálà lẹ́yìn sí, tó bá ní ká kó kúrò, bó láti fẹ́ rówó? Báwo mo ṣe fẹ́ ṣe? Ó dẹ̀ mọ àwọn challenges tí mò ń face lọ́fíìsì.
Ẹ má bínú.
Avoid this guy. Ó mọ̀ pé tó bá ti lọ rojọ́ fún ìyẹ́ ẹ̀, ìyẹ́ ẹ̀ máa ń ṣe bẹ́ni tó ní mental problem ni.
But sister, harassment nìyẹn now with his dirty
Can't you just avoid him? But why can't you just come back inside immediately? Must you argue with him? Must you?
I'm sorry, ma.
Now, the only thing tí mo ń rò, mo ti ń ro brain mi àtìgbà tí the whole thing ti ṣẹlẹ̀, because tọmọ burúkú yẹn bá lọ bá mọ́mí ẹ̀, tó bá lọ rojọ́, ó mọ̀ wá ìyá Sádíkùn kan máa ṣe bẹ́ni tó ní mental problem now.
I'm sorry. But sister, harassment nìyẹn now with his dirty
Can't you just avoid him?
I will try, sister.
You just have to do. Don't tell me you will try.
But sister, now one thing I wan tell you. When next you try that thing?
So you still fight with him again?
Sister, when next talk to him, ẹ bá sọ̀rọ̀. Ìjọ tó bá tún try Mi èmi sọ tèmi o.
with him again? Are you walking away from me? Tó bá sọ pé ká kúrò nsìn, bó mo ti fẹ́ rówó? What is your problem? Can't I talk to you? Ọmọ ẹ̀ ṣá. Kó ṣáà má dá wàhálà sí mi lọ́rùn. Mi ò lówó, mi ò lẹ́nìtìn. Ó mọ bí mo ṣe ń manage ara mi.
Ẹ bó o ní sọ̀rọ̀ rí mi, ìṣẹ̀dá mi yóò bí ọ léèrè. Orí mi ò bí àwọn tẹ́nàntì mi ni wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu mi, ṣùgbọ́n orí mi ò ní gbà fún wọn. Èmi ti pinnu lọ́kàn mi fúnra mi fúnra mi náà ni. Mi má sọ̀rọ̀, èmi ò sọ̀rọ̀ o. Kí ni tó bá mọ nǹkan tí mò ń rò ní, wàá mọ̀ pé mò ń ro nǹkan tó pọ̀. Ọ̀rẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ìyá Sádíkù.
Ẹ mò ń gbọ́. Ọ̀dà ọ̀dà, mo ti gbọ́. Sórí èèrà ń bẹ létí ọpọ́n.
Bí èèrà bá ń bẹ létí ọpọ́n, kó jábọ́ sínú ọpọ́n o.
O ṣeun ọkọ mi, ọkọ ìyá mi, o ṣé o.
Màmá Sádíkù.
Kí ló dé?
Ẹ jẹ́ nǹkan kan béèrè nǹkan kan lọ. Ṣé ẹ ní ẹ̀mí Ọlọ́run? Ṣé ẹ ní bẹ̀rù Ọlọ́run?
Rárá, pínrín báyìí kò sí.
Ẹ dá lóhùn náà, ṣé ẹ ní bẹ̀rù Ọlọ́run? Ìyá Sádíkù, Ìyá Sádíkù, Ìyá Sádíkù, mi ní kò yẹ kí n bèrè lọ́wọ́ yín. Ẹ̀mẹ́ta mi pè yín. Ẹ gbọ́ Yorùbá. Màmí, tí ìbá ṣe pé ìjà àgbàlagbà yìí lè gbé wa, ṣé èèyàn lè sọ pé ìyá òun kò gbádùn? Ṣé èèyàn lè sọ pé ara ìyá wa ò yá báyìí? Màmí, kí ló dé náà tẹ̀ ń fara ní àwọn tẹ́nàntì yín nílé? Ẹ mọ́ gbàgbé ń jò ní o. Àwọn tẹ́nàntì yín, wọ́n ṣe dáadáa sí o, wọ́n ń ṣèyàn bí o.
Bẹ́ẹ̀ni, yàtọ̀
Wọ́n ń ṣèyàn bí o. Wọ́n ṣe nǹkan tó dáa fún
tẹ́ ẹ̀ tó lẹ mú fẹ́ẹ̀mù lẹ wà mọ́ yà báyìí. Àbínú yóò mọ dùn. Ẹ wá lẹ fẹ́ fowó kú wọlé. Kí ló dé yà bí àfibùsọ̀ lóore mọ́ mi?
Ojú tí wọ́n ń gbòòrò. Àwọn àǹtí mi gbogbo ló ti ń pè wá lẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn àbúrò yín pátá. Wọ́n lè ń bójú wa jẹ́.
Ẹ pààrọ̀ tenant ni. Tí wọ́n ti lè fẹ́ fowó kówó lé báyìí, tó bá ti sanwó,
ẹ lé wọn jáde. Màámi, kí ló dé? Kí ló dé tẹ́ ẹ máa yí lè kókókó?
Sádíkù.
Ìyá Sádíkù, màmá Sádíkù.
Ṣé ẹ gbádùn?
Mummy, ẹ mọ̀ pé mi Sákì, mo ṣe Sákì.
Súnmọ́ bí, súnmọ́ bí Sádíkù.
Yẹ.
Ẹ̀gbọ́n mi náà lè.
Màámi, ẹ máa fẹ́ gbá mi màá ní. Màámi, ẹ bá Sákì sọ̀rọ̀ pé màá ní mo lọ mi sápò, ó pè mò ń bọ̀, ó dà pé nǹkan sí ọ.
Kí ni mo sọ yìí?
Orí rẹ̀ tí ò pé òun ó gbọ́.
Orí ẹ̀ ò pé ó sọmọ rẹ̀ alágbàpọ̀ ìnáwó dà pé. Tó o gbádùn, Sákì.
Màmí, ẹ̀gbọ́n mi, ẹ dúró.
Tó o fẹ́ kú rẹ báyìí wọ́n náà. Ọlọ́run máa yọ mí. Torí ń tàwọn ọmọ ìrìn àbí mo tiẹ̀ ti wá kàgbákò gan. Ta ló ṣépè fún mi? Ta ló fi ń ṣépè? Ta ló fọmọ fún mi? Ta ló fẹ́ fi gbé ọmọ fún mi? Ẹ gbà mí. Wọ́n tún nínú rédíò yìí. Nǹkan ń ṣẹlẹ̀ ní ayé tá a wà yìí o. Ọlọ́run ṣàánú wa. Kí tún rèé? Owó wọn tún rí. Ẹ mọ̀ ńlẹ̀, agent kan sálàáfíà ni. Dákun, má wulẹ̀ gùnkè, ọkọ ìyá mi, jẹ́ wá bọ́ sálẹ̀, só gbọ́, dákun, farabalẹ̀, mò ń bọ̀ o, mò ń bọ̀ o, dákun o, jẹ́ n kọ́kọ́ pa eléyìí ná. Ǹtí ẹ̀ mọ bí ohun ti yí, Sádíkù wọ́n bá yọ, ó wà ṣe, mò ń bọ̀, dákun ọkọ ìyá mi. Agent, ó mà sí wọn ọkọ ìyá mi. Èmi mo ránṣẹ́ pè ọ́ o, nítorí pé wọ́n ní bọ́rọ̀ bá kan kèbó bá kan ló níbi àgbékà. Mo fẹ́ ta lé yìí o. Mo fẹ́ ta lé yìí o.
Ẹ fẹ́ ta lé?
Mo fẹ́ ta lé, agent. Mo fẹ́ ta lé.
Màmá, kí ni nǹkan tẹ́ ẹ rò débi pé ẹ sọ pé ẹ fẹ́ ta lé?
O ṣeun, bọ́ ṣe bí nínú. Sórí àwọn tenant tá à ń gbà sínú ilé látìgbà tèmi àtọkọ mi tá a fi kọ́lé tán, n ò fi mí lọ́kàn balẹ̀ látàárọ̀ dalẹ́ rí. Bẹ́ẹ̀ ni. So wá ráwọn tí wọ́n tiẹ̀ wá ń wá lẹ́yìn ìgbà tí ọkọ mi kú tán yìí. Ah! Wọ́n kọjá bẹ́ẹ̀, mi ò mọ bí wọ́n ti kó wọn wá o. Gbogbo nǹkan tí wọ́n fi gbẹ̀mí mi, tí wọ́n fi kẹ́mí mi kúrú báyìí ni wọ́n ń ṣe. Ariwo ìyá Sádíkù wá ló ń lọ lọ́tùn, ariwo ìyá Sádíkù ló sì ṣe mí nìkan mo kọ́lé sádùúgbò ni. Ládùúgbò wọn ti fẹ́ sọ lẹ́nu ni, ó máa gbọ́ ya ilé ìyá Sádíkù báyìí ni o, ilé ìyá Sádíkù báyìí ni o, kí ló ṣẹlẹ̀ gangan? Sákì àti Sádíkù, kódà wọ́n ti kúrò lọ́mọ, wọ́n ti dọmọ láńgídí o. Bẹ́ẹ̀ ni, ó ti sú mi. Kí wọ́n má wàá lọ gbẹ̀mí mi lójijì, kí wọ́n lè jẹ́ n ráyè mi lò. Mo wò pé wo, ohun tó máa dáa jù ni pé kí n rọra ta ilé yìí, owó tó bá kù, ń lọ ra lọ fi ra ilé kékeré kan, ń sì máa fowó tó bá kù, ń máa fi jẹun títí tọ́lọ́run ó fi lágbàdé, èmi náà rè bí àgbáre. Kò jù bẹ́ẹ̀ lọ, ohun tí mo fi pè ọ́ nù o.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé agent lásán lè. Tó tá bá sọ pé ẹ fẹ́ ta lé ńsìn, a máa nílò àwọn tó jẹ́ valuer. Àwọn tó jẹ́ valuer yẹn ni pé àwọn tó jẹ́ pé wọ́n máa ń wo bí ilé tó fẹ́ tà, iye tó worth. Bẹ́ẹ̀ ni iye tí ilé yín worth, àwọn náà máa ń rò pé iye báyìí ni ẹ lè ta o. So lẹ́yìn yẹn, àwa lọ wá buyer, àwọn tó máa rà. So tí àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti jọ fi orí korí tá ti jọ ríra wa so, òun gangan ni ilé di títà bẹ́ẹ̀ yẹn.
Nígbà kọ́kọ́ ló wà á Fálùwà. Mo rò pé, mo rò pé tiẹ̀ ní Fálùwà ló kọ ẹnu náà. Nígbà tí ló mú wá, ẹ̀rù ti kọ́kọ́ bà mí. Mo mọ̀ pé bí ìwọ náà bá mú un dé, òun náà rí i pé nǹkan ńlá ni mo rì mọ́lẹ̀ hàn yìí. Tí ìwọ náà bá tún wá rí orí pé mo ṣẹ̀ kún ni, mo ṣẹ̀ kún gbogbo rẹ̀ ni, ohun tí ó tún fi wọ́n nù. Mo sì mọ̀ pé owó ńlá ní ń gbà lórí rẹ̀.
Owó ńlá tiẹ̀, owó ńlá ni.
O ṣeun.
Ilé màmá Sádíkù. Owó ńlá ni.
Ìwọ náà ṣeun o, mo dúpẹ́ o.
Ṣùgbọ́n màmá Sádíkù, ẹ fún mi ní percentage lórí ẹ̀ ṣá.
Ṣé èsì àwọn owó tẹ́ ẹ máa ń yọ lórí owó ní jẹ́ bẹ́ẹ̀?
Ìṣòwò ẹ mọ̀ pé gbogbo èmi náà mo ṣẹ̀ṣẹ̀ máa lọ wá valuer ni. Ẹni tí ó tún máa rà náà, a tún ṣẹ̀ṣẹ̀ máa lọ wá. Ẹ mọ̀ pé gbogbo wàhálà yẹn lọ síbí lọ sọ́hùn.
Agent, kò sí ní tó jọ, kò sí ní tó jọ agent.
Màmá, ẹ tún
Agent, kò sí ní tó jọ o. Sórí lẹ́yìn gbogbo àwọn tenant tó ń mú wá, òun gbowó ìdákọ̀mu lórí wọn, òun gbowó kọ́míkì kọmísàn, gbogbo rẹ̀ ló lóun gbà lórí wọn. Ń bọ́ dúró o, ń bọ́ dúró o. Nígbà mò ń kọ́lé yìí, èmi àtọkọ mi ńlájọ kọ́lé yìí. Orí mi yìí, ìṣẹ̀dá mi yìí ni mo fi ru pọ́npọ́n tí mo fi kọ́lé yìí. Ìní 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 má yọ̀ sí i lọ́rùn ìní. Ṣé ìwọ ló máa ru pọ́npọ́n ni? Àbí ń bọ́ ni ìwọ wà? Òun ò tí ì lálàá pé wọ́n bí ọ̀tẹ́mi àtọkọ mi fi kọ́lé. Kí ló wá dé? Ìwà ló fẹ́ ru pọ́npọ́n, kò sí ní tó jọ, ò lè ru pọ́npọ́n háì.
Kò sí wàhálà o, kò sí wàhálà. Daddy yín ò tiẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn sí wa, ẹ̀yin náà màmá wa lẹ jẹ́. Tó máa pè yín náà tó bá ti ń bọ̀.
Ah, ọ̀dà, o ṣeun, mo dúpẹ́, o ṣé, Ọlọ́run ó kẹ́ ọ.
Ṣeré life gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí, life yìí, àní ó dẹ̀ ń pìtì yín ni. Oh, Yorùbá mọ́mọ́ ọ̀rọ̀ pọ̀. Ṣé mo kó Yorùbá? Ẹ má bínú. Ọ̀rọ̀ tó serious, ọ̀rọ̀ tó serious.
Ṣé máa jẹ́ ká sọ̀rọ̀? Mrs. Rọ́pò is my name.
Mi èrò kórìí ẹ pé ṣá, ó kàn máa mórúkọ ìyàwó mi wà á dẹ̀ máa bàjẹ́, wà á máa yí bákan. Orúkọ mi náà ìpekúpe ló máa pè.
Ọ̀rẹ́ mi, ìwọ wà pẹ̀lú mi bẹ́ẹ̀ yẹn.
Mo ṣáà ń lọ yín o, ẹ máa ṣe ti yín o.
Ṣé rí, ṣé rí, ṣé rí, ohun tó ń dùn mí bẹ̀ ni pé mo kàn máa advice gbogbo yín torí very soon sí gbogbo yín under bridge lẹ́ máa máa sùn.
Àwọn bàbá yà á sùn under bridge. Àwọn tó ṣiṣẹ́ wọn á sùn under bridge. Tó o bá lọ́rọ̀ gidi tó fẹ́ sọ, ìwọ jẹ́ kí n máa bá mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni kó tó pè mí síta o.
Ṣé rí, mo pity life yín torí ẹlòmíín inú yín ó máa sùn under bridge. Òun lélẹ̀ yìí. Ṣé ọ̀rọ̀ mi kò understand yín ni? Ẹ understand nǹkan tí mo ń try láti drive out. Ok, òun lélẹ̀ èmi bí mo ṣe wà, mo ti plan, mo ti lọ sí Anambra, mo ń padà sí Anambra. Ìyá Sandiku àbí ìyá Sadiku, òun bí ó ti fẹ́ ta this house.
Ṣe kátikàti ló máa ń sọ. Ṣẹ́yìn náà tún gba gbogbo tó ń sọ gbá.
Mo ti ẹ̀rù ọ̀rọ̀ gidi ló fẹ́ sọ. I thought you have something in your
I don't understand.
Ẹ o dé bí o pè wá jọ bí ẹni pọ̀rọ̀ gidi ló fẹ́. Mo ń iṣẹ́ tí mò ń ṣe, mo tún jáde, mo tún sísẹ́mù jáde.
So ọmọ kí ìwọ náà ó sọ rubbish.
Baba, ka kama baki ka sa glass a nan.
Thunder fire you. Ṣé ọ̀rọ̀ pé mo mọ ọkọ tí mò ń sọ, ó jẹ́ tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, gbogbo àwọn ará lẹ́yìn kọ́ mọ́ pàyàwó sọ́jà.
Wọ́n á pàyà ẹ̀ sọ́jà o.
Mo mọ nǹkan tí mò ń sọ, ọ̀tọ̀ ni mò ń sọ.
Nonsense ló ń sọ.
Ìyá òun fẹ́ kó pa sọ́jà mi. Ìyá òun lòun sọ kó
Oya, ẹ calm down, ẹ calm down.
Ọ̀rọ̀ gidi rí orí ò pé.
Ìyá síbi ó ti mú agent tó máa ń mú èèyàn wá tó bá fẹ́ dálé nílé ibi báyìí, ó ti mú wá. Valuer tó máa ń mówó wá lórí ilé valuer, ó ti mú wá. Wọ́n ti wọ́n gbogbo surroundings house káàkiri. Mo ń rí báyìí pẹ̀lú ojú mi ọkọ̀rọ̀ ọkọ̀rọ̀, mo rí méjèèjì báyìí ni mo mọ nǹkan tí mò ń sọ. Ah, àánú yín ṣé mi mò ń pìtì yín. Ẹ máa lọ mú daily contribution kí ẹ lọ fi gbálẹ̀ mi, kí wọ́n máa dẹrù yín síta. Ah, ẹ wo bí mo kàn ń pìtì yín ní pẹ́ ẹ lọ mi kò máa fi left leg báyìí báyìí, kó máa lọ fi hold the ground torí wọ́n máa dẹrù yín sí under bridge. Ẹ wo bí mo ṣe wà ní, mo tẹ́ padà sí Anambra torí mo mọ̀ pé ìyá Sunday kò ní good plan. Gbogbo yín ẹ máa sùn under bridge, ó máa tẹ́lẹ̀ mọ́ yín lọ́dọ̀. I'm very sure.
Eléke, eléke, dúró ná. Ìwọ tó rọrùn náà ló máa bá wa wò tán. Ṣé lè ta bá lówó tá a san tán ni a bá máa dówó wa padà? Èwo nínú méjèèjì?
It's a pity for you. Ah, dandan padà fún yín. Advice mi lélẹ̀ yìí. Woman kan tó máa ń ṣe daily contribution 100 100 naira tó bá ti wọlé kẹ̀lẹ́ sí ní dáwọ́ fún kẹlẹ́ fún gbálẹ̀.
Wọ́n ti tó, ti tó, ti tó. Gbogbo tó sọ látàárọ̀, mo níṣẹ́ tí mo fẹ́ lọ ṣe. Ẹ wò, ẹ̀yin èèyàn mi, gbogbo bóyá ń sọ̀rọ̀ ẹni mò ń gbọ́. Ẹni pé mo busy, mo ṣáà ń fetí kọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀. Ẹ rí ohun tó mú wọn tó ọ̀ tí ì fún wa níwèé. Àwọn èmi ò ṣáà tí ì gbàwé, ẹ̀yin ò tí ì gbàwé.
Mi ò gbà.
Àfi tọmọ Ìgbò bá ti gbàwé o, understand? Tó bá ti gbàwé, ìwọ lè máa lọ Anambra. Sọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí gbogbo àlọ́ fọkàn balẹ̀. Ẹ jọ mú lẹ́tà yìí. Tá a bá rí lẹ́tà o, tá a bá rí pé à òótọ́ ni ìyá ẹ̀ ti ta lé ẹ̀, àmọ́ nǹkan tí máa ṣe fún wọn gbà.
Ó ń yẹ̀yẹ̀. Èló ló bá wọn nínú ilé owó, nínú owó ilé yìí tó fi sọ pé kìnìún kan kìnìún? Kí ló fẹ́ jẹ?
Ṣé èmi ló ń bá wí kó ní yẹ̀yẹ̀ àwọn ọmọ Ìgbò?
Kí ló fẹ́ jẹ?
Èmi ló ń rí nígbà yẹn.
Ó ní kò síbẹ̀, kò sí Ẹ gbà mí, ẹ ṣàlùyọ.
Ẹ dúró ná.
Ẹ wo, kò sí.
Ẹ ní sùúrù.
Ṣọ́ra yí ẹ lóde báyìí.
Ní sùúrù.
Bàbá sọ fún yín.
Ariwo burúkú yẹ kó kọ́ mi.
Èmi ò
Tó bá wù yín, ẹ jókòó kalẹ̀ síbí. Tó ẹ wo bí àmọ̀ràn tèmi kàn máa gba gbogbo yín ni wípé ẹ tètè. Etí yín mélòó?
Mo mọ̀ pé ó máa Tó máa lù mí.
Padà wá bí wà.
Mo lè jẹ́ ìyàwó tí mo ní.
Mo bá yín sọ̀tọ̀.
Ẹ má jà lọ, ẹ má jà lọ, mo ní iṣẹ́ tí mò ń ṣe, ẹ má jà lọ.
Yín lẹ́yìn èyí ló yẹ kó jẹ́.
Ẹ má jà lọ, ẹ má wọ́n ẹ tún síwájú.
Ilé ayé ẹ ni mo sọ fún ẹ. Ilé ayé ẹ ni mo sọ fún ẹ. Wọ́n fi sábẹ̀ ní wọ́n rí dúró. Tó bá ta fẹ́lẹ̀ fẹ́ sọ fún ẹ.
Ẹ wo, ẹ má ta lù mí o, gbogbo owó èrè tẹ̀ ń ṣe yẹn ò bá mi lá. Wọ́n tún.
Ìyá ọlọ́pàá.
Kí ló ṣe?
Ìyá ọlọ́pàá.
Wọ́n ló ń gbà lọ́wọ́
Ìyá ọlọ́pàá. Mo ní kí wọ́n lọ ẹ fọmọ like violence.
Ẹ máa bọ̀ sá. Màmá Sádíkù, Màmá Sádíkù. Ẹ káàárọ̀ mà.
Agent, ìwọ rè.
Àti ẹ̀mọ́.
Ah, mo ń jáde lọ lẹ́dẹ̀. Àlàáfíà. Ah, bàbá mi, ẹ mà ṣe. Ẹ dákun sí òsí o.
Ọ fálúwà tí mo ní máa mú wá bá yín.
Ah, ó ṣeun bàbá mi, agent. Má bínú. Ńgbà mo rí wọn, ẹ̀rù bà mí pé kó má lọ jẹ́ àwọn agbófinró. N ò sì lọ́wọ́ wọn ń kó nǹkan sí. Ah, ẹ ṣeun bàbá mi. Ah, ẹ ṣeun, ẹ ṣeun o. Wọ́n lẹ́yìn ní fàlù.
Rárá mà.
Ẹ̀hẹ́n, kí lẹ̀yin?
Valuer làwa. Àwa la máa ń lọ káàkiri láti máa value àwọn ilé tí a bá fẹ́ rà lọ́wọ́ àwọn tó fẹ́ tà.
Ah, ó ṣeun bàbá mi, mo dúpẹ́. Èèmọ̀ pẹ́yìn ní sọ, ojú ò ní tì yín. Ẹ ṣeun, ẹ kú sẹ́. Mo náà rè ìbéèrè kò jù báyìí lọ.
Ilé yìí fine gan. In fact, ẹ ti náwó sí gan seriously.
Ah, mo náwó o.
Ṣùgbọ́n kí ló tẹ ṣe fẹ́ ta ilé yìí?
Ah, èmi mo ní nǹkan mi, èmi mo fẹ́ tà, títà ni mo fẹ́ tà. Ṣé bẹ́ẹ̀ mi mo ní? Àbí wọ́n ló ní?
Rárá mà.
Ẹ̀ ń pọ̀ ti jẹ́ mi mo ní òun, títà ni. Bàbá lọ fàkàtì.
Ẹ ṣé a lè go round ká wo gbogbo àwọn compound, premises and everyone?
Ah, bó bá jẹ́ yun ní àyè wà, ẹ lọ wò, ẹ lọ wò. Agent, mú wọn lọ.
Ilé màmá wa ni.
Ẹ lọ wò ó. Ṣeun ọkọ mi. Mo dúpẹ́, Ọlọ́run ó kẹ́yìn o. Ẹ ṣé o. Ẹ jẹ́ mi ó fìdí lélẹ̀ háyìn kẹ́ fìdé. Ó ṣeun bàbá mi. Ò ní náà gàmú sòro.
A ti lọ káàkiri, mo dẹ̀ ti rí gbogbo àwọn compound yẹn, gbogbo ẹ̀ ló wà okay. Ẹ ṣùgbọ́n Nǹkan kan ni mo wá fẹ́ sọ fún yín, màmá. Kàkà kí a lọ bá yín wá buyer sílé, company ti tèmi fúnra mi gan, àwa la máa ra lé.
Ah, orí mi sọre o, mo dúpẹ́ o, Ọlọ́run ṣeun o, ó ti wá yá. Wọ́n ní tó bá ti yá kan ìpẹ́ mọ́, ó yá bó o lówó bá ń kówó báyìí.
Màmá, kò kí ń ṣe kánmọ́kánmọ́ bẹ́ẹ̀ yẹn, ṣe ti gbọ́? A dìjọ máa jókòó, a dìjọ máa fill form agreement, màá mú fọ́ọ̀mù wá fún yín, tá a jọ máa fill iye tí ẹ fẹ́ tà, iye táwa náà fẹ́ rà. Ṣe mọ̀ pé ńsìn kò ń ṣe pé máa pẹ́ lọ títí. Company wa gangan gangan, ah, we are ready to buy it. It's a very good house.
Ó ti wá yé mi. Èmi rò pé bóyá ká kówèé lẹ̀ báyìí kí n sì fọwọ́ sí i ni, ṣùgbọ́n bò tí wá ní ẹ̀yin lẹ fẹ́ ra yìí, ṣé gbà wá ni máa retí yín, ṣé máa retí ìwé lọ́la?
Màmá, ọ̀la yẹn ti yá jù. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ó ní nǹkan tá a máa wá láti wá bá yín ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Ṣé wá rí lọ́sẹ̀ tó ń bọ̀, tí agent ò bá tẹ̀lé mi wá, èmi gangan fúnra mi màá wá síbí báyìí.
Ọ̀dà, o ṣeun bàbá mi, mo dúpẹ́ o. O ṣé o, ò ní náà dààmú sòro, o ṣeun.
Ẹ ṣé gan ma.
O ṣeun, o ṣeun, mo dúpẹ́.
Ó dàbọ̀ ma o.
Ah, o ṣeun. Ọ̀dà o, ẹ kílé o, dákun, agent, bá ń kílé o, màálù, ìwọ náà bá ń kílé. Ah, mo mà dúpẹ́, orí mi ẹlẹ́dàá mi, mo mọ̀ sí. Ah, ìyá Sádíkù, n kò lè ní ìsìn, ń tiẹ̀ wá lọ gbénú àfọkànbalẹ̀ mi. N kò lè ní ìsìn, ń tiẹ̀ wá lọ gbénú àfọkànbalẹ̀ mi. Ah, ẹ̀yin gbogbo ilé, mo kí yín o.
Àwọn náà kí yín.
Ẹ ǹlẹ́. Ẹ Fálù, àwọn tenant tó kù lé tí wọn ò tí ì lọ fi iṣẹ́ láàárọ̀ yìí náà.
Màmá, a kì í ṣe value. Valuer làwa. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tenant.
Ta lẹ̀yin?
Well, orúkọ tèmi ni Mr. Godwin. Èmi jẹ́ estate valuer, àwa la ra ilé.
Everybody, ó ti padà di antenna.
Antenna, bàbá, ṣé ara yín náà ni?
Ẹ, òun lára ẹ ò gbádùn tó wà nínú ilé wa.
It is well, it is well. Láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀ náà máa tó yanjú. Mo kàn ní kí n kàn wá sọ fún yín ni pé gbogbo yín pátápátá, a máa fún yín ní quick notice oṣù mẹ́ta mẹ́ta tẹ́ máa fi jáde nílé. Ìgbà tá a dẹ̀ ti ta ilé yẹn, a máa fún everybody ní 3 months notice láti jáde.
Dìde, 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 mo ṣe máa gbé dìde. Mo ṣe máa dìde sí, ṣé àbí báyìí, ó jẹ́ ṣe àlùlé.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo jókòó. Nígbà tí mo dé bí omi ò sí bẹ́ẹ̀ ò jẹ́, mo kàn jókòó, mo ń ṣe, ó mọ̀ pé mo ń ṣiṣẹ́.
Ṣé mo wí pé gbogbo ìgbà ló ti máa ń di lemọ́lemọ́ ẹ̀? Ojókòó ò lè gbà yé lẹ̀ fún mi. Dídé.
Ọbẹ̀ mi, ọmọ létí bá bọ̀jà rẹ̀.
Wọ́n dẹ̀ dìde jẹ́.
Aṣẹ́wó ẹlẹ́jìká. Aṣẹ́wó òṣì.
Ẹ mo jókòó ni mo.
Ṣé mo wá bẹ́ẹ̀ pé mo rò ẹlẹ́fọ̀ọ́? Ẹlẹ́fọ̀ọ́ ni o.
Rubbish lẹ́ padà ṣe ọmọ ní Sátidé.
Orí tí ẹ ò pé, orí ẹ ò pé, nǹkan tí ò kún ẹ ló máa máa dá sí.
Ẹ má bínú bàbá ọkọ mi jọ. Tẹ́ni tẹ́ni tẹ̀kísà ń ta.
Àyà àbínú.
Ẹ ṣeun.
Kò sí problem. Ẹ wo, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Nǹkan tèmi kàn ní kí n kàn sọ fún yín, òun náà nìyẹn. Lẹ́yìn oṣù 3 tá a bá ti fún yín ní quick notice, kí everybody kan try láti evacuate.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o. Ẹ dábàá tá a wà nulẹ̀ yìí, a ti sanwó ilé fún ìyá Sádíkù.
Bẹ́ẹ̀ni.
A sanwó ilé fún ìyá Sádíkù o.
Pé èmi ti ṣe nǹkan tí màá ṣe. Màmá Sádíkù, ẹ ṣé gan ma.
Mama, mu gane ba fa. Wai ina ne za ka je yanzu ga?
Ọmọ kan ní ẹ.
Ina za ka je?
Orí ẹ pé.
Wai zai ba mu?
Ọ̀nà wa ni wà.
Karba mai document din shi.